Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ikọ̀ agbésùmọ̀mí ISWAP ní àwọn ló wà ní ìdí ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjẹ́. Ikọ̀ agbésùmọ̀mí ti Islamic State West Africa ISWAP ti kéde pé àwọn ló wà ní ìdí ìkọlù tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun ní ọgbà ẹ̀wọ̀n Kùjẹ́ ní ìlú Àbújá. Nínú fídíò tí ẹgbẹ́ agbésùmọ̀mí náà fi síta ni wọ́n ti ṣàfihàn bí àwọn ẹlẹ́wọ̀n náà ṣe sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n tí àwọn agbésùmọ̀mí náà sì ké Allahu Akbar. ISWAP ló jẹ́ ọ̀kan lára igun Boko Haram tó yapa tí wọ́n sì ti dúnkookò ní ìhà àríwá orílẹ̀-èdè Nàìjíríà fún bíi ọdún 10 báyìí. Ní ilẹ̀ Áfíríkà tó fi mọ́ Lakurawa ní ikọ̀ ISWAP tiraka láti gbàjọba ní ibẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ agbésùmọ̀mí Islamic State ní àgbáyé. Ọgọọgọ́rùn-ún àwọn ẹlẹ́wọ̀n ni àwọn tó ṣèkọlù náà tú sílẹ̀ lásìkò ìkọlù ọ̀hún. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n náà ní ẹlẹ́wọ̀n tó lé ní 443 ni wọ́n ti rí padà tí àwọn ènìyàn tó wà nínú ọgbà ẹ̀wọ̀n náà tó lé ní 400 ọ̀hún sì ti sá lọ. Ní báyìí, ó kéré tán ọmọ ẹgbẹ́ ikọ̀ Boko Haram tó lé ní 60 ni wọ́n ń wá báyìí lẹ́yìn ìkọlù ọ̀hún tó ṣeéṣe kó níṣe pẹ̀lú títú àwọn ènìyàn wọn sílẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n náà. Àmọ́ nínú fídíò tí ikọ̀ agbésùmọ̀mí náà fi síta ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn gan ló wà ní ìdí ìkọlù náà. Ìwádìí fi hàn pé níṣe ni àwọn agbésùmọ̀mí náà yin àdó olóró lu irin tó wọlé sínú ọgbà ẹ̀wọ̀n náà tí wọ́n sì fi ráàyè wọlé sí ibẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ní Nàìjíríà, Umar Abubakar, ní òṣìṣẹ́ àjọ elétò ààbò NSCDC kan, Inspector Yasin Abraham, agbésùmọ̀mí mẹ́ta àti ẹlẹ́wọ̀n mẹ́rin ló kú nínú ìkọlù náà. Ìkọlù ọ̀hún wáyé lẹ́yìn wákàtí díẹ̀ tí àwọn agbébọn ṣe ìkọlù sí ọkọ̀ Ààrẹ Muhammadu Buhari tó ń lọ sí Daura tó ń gbé àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn akọ̀ròyìn ààrẹ.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362.
Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.